Ìyanu tó bí ìyanu, ẹ̀rí tó bí ẹ̀rí, ojú rere tó bí ojú rere o, ní tèmi lóṣù yìí o. Ìyanu, ìyanu tó bí ìyanu, ẹ̀rí tó bí ẹ̀rí, ojú rere tó bí ojú rere o, ní tèmi lóṣù yìí o. Ìyanu tó dàbí àlá, ojú rere tó pọ̀ tá lẹ́nu mọ́, ìbùkún tí kò láfiwé o, ẹ̀rí bí irọ́ yóò ṣẹlẹ̀ láyé mi. Ìyanu tó dàbí àlá, ojú rere tó pọ̀ tá lẹ́nu mọ́, ìbùkún tí kò láfiwé o, ẹ̀rí bí irọ́ yóò ṣẹlẹ̀ láyé mi. Ìyanu, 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 ìyanu ńláńlá. Ẹ̀rí, ẹ̀rí bí irọ́, ojú rere tó ń bí ojú rere ní tèmi sẹ́ o. Ní tèmi lóṣù yìí o. I shall not labor for others to enjoy. I shall not sow for others to reap. Everything I lay my hands on shall prosper. In this month of September, I shall be fruitful. I shall not labor for others to enjoy. I shall not sow for others to reap. Everything I lay my hands on shall prosper. In this month of September, I shall be fruitful. September máa gbọ́ o. September máa gbọ́ o. Máa ṣe rere nínú rẹ o. Máa lálùyọ nínú rẹ o. September máa gbọ́ o.
Olúwa yóò pàṣẹ ìbùkún sórí mi.
September máa gbọ́ o.
Yóò sọ mí di púpọ̀ fún rere.
Máa ṣe rere.
Yóò mú gbogbo ìbéèrè mi ṣẹ. Olúwa yóò ṣí ìṣúra rere sílẹ̀ fún mi. Orí lèmi ó máa jẹ́, kì yóò jẹ́ ẹrù. Èmi kì yóò tọrọ. Olúwa yóò rán ìrànlọ́wọ́ sí mi láti gíga wá. Ìmọ́lẹ̀ mi á tàn. Oòrùn mi kì yóò wọ̀. Ojú kì yóò tì. Olúwa yóò ta òróró sí mi